Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi mọ̀ kẹ́yìn náà ti rí.
Àdúgbò bẹ́ẹ̀ ló fẹ́ yọ fóònù ẹ̀ ló já ọwọ́ rẹ̀.
Tẹ bá gbọ́ra yín ó máa yọ ẹ. Ẹ ò ní ẹ náà ní ẹ kó tó sọ báwọn ni ó wà ó wọ ní ó ń bọ̀ bẹ́ẹ̀. Adé ó yẹ ká lọ kó ní ká lọ kúrò ká ọlọ́pàá lè kúrò bá ká. Ọgbà ló lójú. Ẹ nà ó. Torí ẹ̀ ló jẹ́ kí fóònù bá mi ó sì mọ̀ pé bíbá yìí kọ́ wà mí kò yé mi ibẹ̀ ló fọwọ́ bọ̀. Àìmọye fóònù ẹ máa wò yìí. Fún kámẹ́rámà méjì náà iPhone 12 ti lọ ń bíbà. Lónìí lónìí lọ́ọ̀ kámẹ́rámà ó wò ó. Kò mọ bó ṣe gbà, kò mọ bó ṣe lọ. Ọlọ́run.
Tó fi ń ṣiṣẹ́ tó ní kò ṣe kó fi sápò. Olè àwọn kan wà fẹ́ olè náà wá já mi báyìí náà, yóò gbọ́dọ̀ careful náà.
Nítorí mo gbé báàgì o.
Ah.
Last day they open my bag like this.
Ẹni this one kọ́.
Oh, you put am for bag before.
Ẹ mọ wọ́ọ̀kì ẹ̀ rí pé tó wà tán yìí wọ́n kò máa wọ́ọ̀kì àpò yín ni.
My own was an elderly man.
This guy, the guy yìí,
It was an elderly man. I just stone. I was like, always slap
Ẹ máa sọ ẹ máa sọ ẹ máa wọ́n ẹ máa wọ́n sí ìlàkùnrin ẹ̀ ṣe máa lójú ọyẹ́ lò. Ẹ̀gbọ́n ẹ wọ ẹ wò ó lè ní ọ̀pá ìjà ẹ̀ ó kọ́ sí ìlàkùnrin kẹ́rí kẹ́rí. Bó ṣe kọ́ sí ìlàkùnrin ẹ̀ ní ó lè ló olè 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 ní o olè ní o olè ní o ó kọ́ sí ìlàkùnrin ẹ̀mẹ́tì wọn ó nà mí àpàlọ́ ló fọwọ́ sí ẹ̀wọ̀n bó ti kọ́kọ́ lọ́ba búra ẹ sọ tó bá tún rí tó bá tún rí tó bá tún rí ẹ ẹgbẹ́ máa bàjẹ́ ni.
Ó yẹ ti pàṣẹ báwọn.
Ó ti sẹ́fù yóò sẹ́fù lọ́wọ́ àwọn èèyàn náà. Ó yẹ ká lè rẹ́yìn jágbá bí ó yẹ ká lè rẹ́yìn. Ẹgbẹ́ yẹn ti gbá lò lójú ó ya wèrè pé kí ló wá ṣe mí. Ẹ nà ó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.